On justice for Mohbad, my people, hey hey, e don finally burst o. Wunmi Cynthia Adebanjo never saw this coming, as her sister Karimo don come out with another latest mind-blowing bombshell evidence. My people, this is so deep. You're about to hear what you have not heard before on this justice for Mohbad, because as day dey break, we all thought it is over. Everybody think say, ah, e don finish like this o, but Karimo don come out again with another one. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Regis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful, amazing and returning subscribers, I say thank you for always supporting this brand. God will continue to dey bless una, replenish una pocket for all you do. Make we gather, guys, make we watch am as e dey hot.
Wùnmí ṣọ́ sọ fún ẹ kó o lọ sọ fábẹ́fẹ́. Ẹ̀yin tí justice for Mohbad, ṣé ẹ ti rẹ́ni tó ń mọ̀nà ọkọ ẹ̀? Ṣé ẹ ti rí bó ṣe ń mọ̀nà ọkọ ẹ̀? Èmi ti sọ fún yín, mo ní Wùnmí máa ṣe tiyín fún yín. Mo lábẹ́rẹ́ tó fi ń gún mi yẹn tí mo fi ń bọ́ta sọ̀rọ̀. Abẹ́fẹ́ ńgbà tó fa abẹ́rẹ́ gún wọn náà, ṣó ò bọ́ta? I can feel your pain, Abẹ́fẹ́. I feel your pain. Only God knows what they have done to you. Hmm? I feel your pain. Your pain is feeling me. I feel your pain. Your pain is feeling me. I know how you feel. Your feeling is knowing how I feel it too. Hmm? Wùnmí máa fi abẹ́rẹ́ gún yín lábẹ́lẹ̀, aṣojú fúrú. Wùnmí máa ṣèké yín lábẹ́lẹ̀, aṣojú fúrú. Abẹ́fẹ́ Tẹ́mì, ó sì ń forí ara yín gbára yín ni. Ṣé ẹ mọ̀ bóyá ó ti record ara yín gan? Mo sure pé ẹ̀ẹ̀kan sọ síta ni pé ó ti ń gbé record èèyàn kan wá fẹ́yàn kan. Hmm? Ẹ Wùnmí, ìwọ ni courier service àárín wọn. Gbogbo wọn lọ́níṣẹ́ tó ń ṣe o. Ṣọ́bí mi ní dáwódáwó. Ṣọ́bí mi yẹn ó lè da lion kú síjọba lọ́rùn, ó lè tẹ lion pa sí TikTok lọ́rùn. CEO TikTok gan, ó dá ṣọ́bí mi mọ́ níbi tó tẹ TikTok, tó tẹ lion dé. Ibi tí ṣọ́bí mi tẹ lion dé, àwọn ṣinkó tó ní TikTok wọ́n recognize ṣọ́bí mi. Apartment tí yẹn wà nìyẹn. Errand boy làbàtì àti bọ́líbì. Ṣé ẹ rí àbàtì àti bọ́líbì? Ṣé ẹ rí ibi tí wọ́n ṣorí burúkú dé tán? Àbàtì, bọ́líbì àtàdéláìdé, níbi tí wọ́n ṣe orí burúkú dé ní department wọn, àwọn TikTok wọ́n fún wọn recognition. Newscaster nìyẹn, ìròyìn nìyẹn máa ń kà, ìròyìn tó ń dé sójú etí gbọ̀yìn. Ṣé DJ White K? Màá sọ ṣẹ́ DJ White K fún yín. Ṣé ẹ rí iṣẹ́ DJ White K? Àjàsà lọ gba DJ White K fún. Àjàsà àti amúgbálẹ́gbẹ̀ẹ́ police station lọ gba DJ White K fún. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ń jọmọ́ bí ọlọ́pàá, tó ti ń jọmọ́ police station, police case, iṣẹ́ tó gba DJ White K fún nìyẹn.
Mommy, Mommy, you make the best wee wee mommy.
I make the best what?
You make the wee wee mommy.
Oh, thank you.
That is the best mommy ever.
Thank you.
Party.
I'm proud of you too.
Mommy, mommy, you're coming to my party.
But look, I can.
Your party?
Yeah.
What party?
You're coming to my birthday.
Your birthday party?
Mom, I know what's I know what's better than that.
Yeah, your birthday is coming soon.
It's chocolate cheese. Chocolate cheese is even better.
Better?
I like chocolate cheese.
So you want us to go to Chuck E. Cheese for Abike's birthday?
Yeah.
Okay, no problem.
But what about my birthday too?
Of course. Is that what you want?
Yeah.
Okay. Okay, can I talk to my friends, please?
Party.
Yeah, go. You don't want a nap? Go. Take the remote and go. So,
The same
Party.
that I heard you
No, it's not your party yet, though.
Why?
It's not your party yet.
Is everyone at the party?
Yeah, there's gonna be a lot of people. We're going to invite people to the party, okay?
Yay!
No!
Yes! Mommy, can we bring them to my chocolate cheese party?
Yes, we're gonna invite them to your chocolate cheese party. So, ah, kí là ń sọ náà? Ń bọ̀.
My chocolate cheese party. My chocolate cheese party is better than
Kí ni mo sọ gbẹ̀yìn?
You are the best one, man. You really the best.
No, Mommy, because you said I'm the best.
Yeah, you are the best brother, and she's the best sister too. So, ṣé okay, ẹni iṣẹ́ wo ni DJ White K ṣe? Iṣẹ́ DJ White K ni kán máa mú lẹ̀. Wọ́n bá ti sọ nǹkan kan, DJ White K ló máa wá tán máa wá ṣe damage control. Tó bá ti sọ nǹkan kan ní side DJ White K tún ń ṣiṣẹ́ security náà. DJ White K ń ṣiṣẹ́ security. DJ White K ló bá wọn secure ya Mohbad. Eh? DJ White K ní security tó gbà fún ya Mohbad àtàdúrà àti Darosha. Iṣẹ́ security ní DJ White K. The security department of the anti-justice for Mohbad platform, DJ White K ní security department àti bodyguard gbogbo ẹ̀, corona bodyguard gbogbo ẹ̀ ní DJ White K ń ṣe. Ọ̀tẹlẹ̀múyẹ́ tó bad, ah, ó fún màmá close mark ni. Interviewer tó lọ gan-an, interviewer yẹn ó bad ló ṣe rí màmá mú mọ́lẹ̀. Ṣé ẹ wá rí Wùnmí? Newscaster ni Wùnmí jẹ́ láàrin wọn lẹ́yìn CEO tó jẹ́ CEO of Anti-Justice Forum, ó tún wá joyè newscaster. Ẹ Wùnmí tún wá joyè newscaster. Wùnmí ò gbọ́ teku. What is it?
Mommy, older mommy.
What?
Mommy, older mommy with Willie.
Okay.
And you make the best mommy.
Oh my goodness, you make the best daughter.
Yeah!
I love you guys. Àbíkẹ́, jẹ́ kí n gbé.
Mommy, you make the best friend I ever see.
I am the best friend you ever see.
Yeah.
Oh, yeah, let me give you a hug. You know you are my best friend.
Yeah.
I'm your best friend, and you are my best friend, and Jordan is my best friend.
Yeah.
You guys are my best buddy.
Wait. Mommy, mommy.
Àbíkẹ́ dé báyìí.
Mommy, you made the best little mommy.
Oh, you made the best daughter.
Yeah.
Abike, can I ask for something, please?
It's a picture.
Is what?
It's a picture.
What's that?
It's a bondage toy.
Oh, okay. Can I talk to my friends, please?
Yeah. And Mommy, you made the best little mom I ever seen.
Thank you. I made the best TV mom you ever see.
Yeah.
Oh, I'm so proud. I'm so proud of you. Okay. I'm so
Mommy, I have to be nice.
Yeah, you have to be nice. You have to be nice to people. You have to be nice to your friends.
I haven't seen the best chocolate cheese before.
Okay.
The best chocolate cheese.
Best chocolate cheese. Chocolate cheese. Africa plan chocolate cheese.
Mommy, you made the best little mommy.
Thank you so much, Abike. I'm so proud of you guys.
Mommy, you are my best body friend.
Oh, and you are my best body friend. You are my best body friend. Thank you.
Mommy made the best ever party.
one You're the best mommy. You get $100.
I get $100.
Yeah.
Oh, thank you. Guys.
Mommy, take money.
Oh, thank you.
It's good to be nice to your parents.
Yeah, it's good to be nice to your parents and your friends and the people around you.
Mommy, take my Yeah.
It's good to be nice.
Yeah.
Yeah, bye. I'll see you later.
Mommy, bye bye, Mom.
Bye. Bẹ́ẹ̀ mi àbí o, bẹ́ẹ̀ mi ṣe máa ń kọ́ àwọn ọmọ mi nìyẹn o. Máa ń tẹ̀ mọ́ wọn létí ni. It's good to be nice to your parents. It's good to be nice to the people around you. But before you can say that, you have to be an example. You can't tell them to do that and not act that way. Eh? So a day will come, they will ask me, "Where's their grandma?" Hmm? And I will explain every damn thing tí mo ti go through. I will explain it to those kids. I don't know if they want to associate with such grandma. That is their own to decide. I don't know. But we get there one someday. Okay, let's continue. Always tell your kids to be nice. Always. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ fún wọn. If you do that, then we will raise good kids. We will have good husband in the house, and we will have good wives in the house. So ẹ bá ń ṣe nǹkan lọ, bóyá ń ṣe wọ́n ń lo toy wọn àbí wọ́n busy, ẹ kàn bí wọ́n nípa, "What did I tell you to do to people?" Always be nice to people. So ó máa wà lọ́kàn wọn, wọ́n máa máa rántí. Torí mo máa ń bi wọ́n, ẹ rí i pé wọ́n máa lọ, wọ́n máa bọ́. Gbogbo àwọn "You are the best mommy, you are the kinní" yẹn, òun rèé, Bíbélì mi rèé, Báíbù mi rèé, mi ì ever sọ fún wọn bẹ́ẹ̀ kan sọ́rí.
Mommy, there was a huge robot, big robot that was swampy.
Guys, guys, now you need to stop. Okay?
Mommy, the robot Was stompy.
I'm busy. Okay, Abike, you need to stop. Okay?
But Mom, Abigail was scared of the video.
So can you watch something that is not scary then? Let me have that remote. Let me have the remote. What are you watching right now?
A robot.
If she doesn't want to watch robot, you love robots. Abike don't like robots.
Okay.
So let her watch something. She doesn't like robots. Ìwọ ló like robots. So that's that. Ẹ jẹ́ ká continue. Ẹ̀hẹ́n. Wunmi, ìwọ ló wà ní, ìwọ ni Minister for Information. Minister for Information of the Anti-Justice Forum. Minister for Information of the Anti-Justice Platform. Tí Tẹ́mi bá rojọ́ fún ẹ, wàá gbé lọ fábẹ́fẹ́, wàá gbé lọ fóòṣà, wàá gbé lọ fáwọn Cindy, all of them. Ṣé o mọ̀ pé gbogbo àwọn tọ́nà rojọ́ fún nìyẹn? Orí ẹ, wọ́n bá bára wọn jà tán, tó bá yá, orí ẹ lọ́sì máa fi fagbọn.
Mommy, the robot was stomping.
Is Jordan still watching robots? Are you still watching robots?
I'm changing it.
Now, like right away. Orí ẹ lọ́sì máa padà fi fágbọn. Torí àwọn eléyìí, wọ́n ti wà nínú fracas tipẹ́. Wọ́n ti wà nínú bó ṣe máa ń ṣe, wọ́n mọra wọn. Wọ́n á bára wọn jà sínsìn, wọ́n á tún parí ẹ̀. Bọ̀ ìwọ tó fẹ́ lọ kó sí wọn láàrin, orí ẹ̀ báyìí lọ́ máa fi fágbọn gbẹ̀yìn. Wàá ló béèrè tó bẹ̀ nígbà tó bá yẹ ẹ́ sọ́wọ́. It's just a matter of time.
Mo ti gbọ́, má worry. Mo tó message yẹn, mo ti rí message yẹn, má worry.
Ok, ìyẹn nìyẹn. Ẹ jẹ́ ká tún gbọ́ mi.
Everybody, every side channel of owó tó fẹ́ máa wọlé fọ́mọ yẹn, you want to monopolize it.
Ọ̀rọ̀ owó tún lè.
How did King White become the one stealing money?
You hold on, hold on now.
King White ever gbowó s'account ẹ̀?
And the show yìí, this is not the show. The only reason that she did a smear campaign King White
Ọmọ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀.
À, ẹ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ ẹ.
because she wanted to be the only
Ẹ tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá o, mo rí Ọlọ́run ẹ, mo rí Ọlọ́run kó tún kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá ẹ, òòṣà tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká gbọ́. Òòṣà jọ̀wọ́ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká gbọ́ o. Ẹ òòṣà dákun tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká jó. Ò bá tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún wa ká gbọ́ o.
One here so that she will not be able to give account of the returns coming in to anybody. That's why they did that smear campaign on King White's name. Nǹkan tó ṣe smear
King White, Màá pè yín ní King White lásìkò yìí. King White, there was a time tí Tèmi parọ́ mọ́ yín tó ní ẹ kówó jẹ. Ọ̀dọ̀ ẹ̀ náà ló ti sọ, kò ń ṣe láàrin èmi àti ẹ̀. Èmi àti Tèmi á sọ̀rọ̀ ju bóyá ọ̀rọ̀ Tèmi àti Tèmi sọ bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta níjọ́ tí mo mọ Tèmi, bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta la jọ sọ̀rọ̀ lórí fóònù láàrin ẹ̀. Yàtọ̀ sí yẹn, bóyá King White náà bíi group call. Tèmi, èmi àti ẹ̀ ò ní relationship. Òun parọ́ mọ́ mi níta gbangba pé ó máa ń bá mi sọ̀rọ̀, èmi àti ẹ̀ máa sọ. No, we don't. We don't talk like that. We don't talk like that. Tèmi, ṣó o mọjọ́ King White mi ìgbẹ́yìn mọ́ra o, but tí n bá rò tọrọ màá sọ. King White, ṣé ẹ rántí pé Tèmi ti sọ pé ẹ kówó jẹ rí? Ṣé ẹ rántí pé Tèmi àtolórí burúkú, olórí àwọn olóṣó àti ṣọ́bímì tó dàbí ẹrù fọyín, tó dàbí olè, tó dàbí ìgbà tọ́hàn bá ra róbó pọ̀ papọ̀, Robocop, ṣọ́bíbì tó dàbí Robocop táwọn cartoon táwọn ọmọdé máa ń wò, Locotech, ṣẹ́yìn náà rántí owó security? Ok. Tèmi accuse King White pé King White kówó jẹ. Wọ́n pe King White lólè. King White dẹ̀ sọ pé àwọn ò kówó jẹ, pé owó ò tiẹ̀ jáde sáwọn lọ́wọ́ débi táwọn máa kó owó jẹ. Tèmi, wògbà tó ti parọ́ mọ́ ọmọkùnrin yẹn, wògbà táṣìírí wá ń tú báyìí sìn. Torí ẹ̀ tí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. Ṣó tán àbí ò tán? Ó tán bí ò tán ẹ́. Yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké rà tán bí ẹ́. Yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké wà tán bí ẹ́. Yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké kò wá tán bí. Yọkọlú yọkọlú, yọkọlú yọkọlú, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ súnké kò wá tán bí. Ṣáṣírí òtún báyìí tó ní King White kówó jẹ. King White, ṣé ẹ rí i? Wọ́n sì máa gbé yín síta báyìí. Wọn ò tí ì gbé yín síta o, King White. Wàláì, wọn ò tí ì gbé yín síta lórí platform Tèmi. Wọ́n á yọ atare 9 torọ́kùnrin ní wọ́n máa yọ atare 9 lára yín báyìí kó tó gbé yín lẹ̀. Wọ́n á yọgi báyìí, wọ́n á fún yín dáadáa kó tó gbé yín lẹ̀. King White, àwọn Tèmi máa ṣe síá fún yín, wọ́n á ṣe ṣóò rẹpẹtẹ fún yín kó tó gbé yín jùlẹ̀, torí mi mọ nǹkan tẹ̀ ń wá kiri. Ọ̀rọ̀ tèmi fún yín nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run kó yín yọ. Ọlọ́run ti clear orúkọ yín pé ẹ kówó ná. Ọlọ́run ti bá yín clear lánàá. Ọlọ́run ti clear fún yín. Àmọ́ páwọn tẹ́mi ò ní gbé yín síta yẹn, olórí burúkú ọmọ ẹran tí ń wọ bí ẹ káàbọ̀. Ọ̀rọ̀ CEO yín ni mò ń sọ lọ́wọ́, ẹ máa wọlé bọ̀. Páwọn tẹ́mi ò ní gbé yín síta, páwọn tẹ́mi ò ní nà yín yẹn, àwọn tẹ́mi á nà yín ní pàṣán ọ̀rọ̀, wọ́n á gbé yín síta. King White, àwọn tẹ́mi máa yọ kòbókò tìyín, ọ̀rọ̀ tìyín nígbà tásìkò yẹn bá dé. Ẹ jẹ́ ká continue.
That's the reason I did not fight that guy today.
Orúkọ King White That's the only reason, because
Reason I did not fight that guy. Reason I did not fight that guy. Ṣé ẹ rí i pé wọ́n mọ̀ pé King White ò kówó jẹ? King White, èmi ò fọ́ fún yín o, but tí n bá rò tọrọ, mi ní ignore ẹ̀. Tí n bá dẹ̀ ń bínú sí yín, mò ń bínú sí yín from the place of love. Mò ń bínú sí yín torí bẹ́ẹ̀ ṣe dájọ́ ńgbà tèmi àti yín sọ̀rọ̀ gbẹ̀yìn, torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, torí ibi tẹ́ ẹ bá sí.
Mo ń wò pé ṣé ti justice lẹ wà ṣá àbí anti justice nìyí ṣe get òun ló fà á. Ṣé rí i pé wọ́n ti vindicate yín pé ẹ kówó jẹ? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Everything she said tó ń ṣe ẹ King White, ẹ mọ̀ ẹ tí mo bọ̀bọ̀ yìí, ẹ tí mo King White yẹn, àwọn sọ fún yín, ẹ máa ní mo ní òkè, jẹ́ ká gbà pé King White ò dá, ó dá, ẹ jẹ́ ká ṣọ́ra fún un. However, let's not bring him, let's not fight him, let's not drag him. Mo ní pípa tapá ọmọ ọ̀gbẹ̀rẹ̀ àlè pa ọmọ awo bẹ́ẹ̀. Mo ní don't worry, okay.
Kí ló dé tẹ́ ẹ pa ọ̀gbẹ̀rì bákan tẹ́ ẹ lè pọ̀ ọmọ awo bẹ́ẹ̀? So tọ́mọ awo ò bá gbáwo nígbẹ̀wọ́ mọ́, ẹ fọwọ́ ba ọmọ awo lórí. Tá ọmọ awo bá lọ ń ṣèṣe ọ̀gbẹ̀rì, ẹ fọwọ́ pa ọmọ awo lórí, àbí ẹ wá jẹ́ kọ́mọ awo ba ilé dìjẹ́ fún yín? Ẹ ṣé ẹ fẹ́ kọ́mọ awo gbé èèwọ̀ wọ ilé dì ni? Lẹ́ẹ̀ ṣe fẹ́ ṣọmọ awo bẹ́ẹ̀ ṣe ṣọ̀gbẹ̀rì. Tọ́mọ awo bá trespass, ẹ fún ọmọ awo jẹ dáadáa so that ọmọ awo ò ní gbé wọ̀ wọnú ilé dìwà fún yín. Abẹ́fẹ́ máa wí.
Ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra sọ̀rọ̀. Wùnmí, ìwọ náà ṣọ́ra sọ nǹkan fún King White. Kíní kankan, King White is bad. King White ló ń sọ̀rọ̀ fún Làgàtà, ló ń sọ̀rọ̀ fún kíní kan. Ah, ṣe ti gbọ́? All the smear campaign on King White was because she did.
They said Prime Boy sue Mama Mohbad. Bọ́rọ̀ màmá bá gba sue kan sue màmá ó ayé sue sue ra wà, ayé sue sue òun ra wà. Kọ́rọ̀ màmá bá gba sue, ẹ sue màmá. DJ White K, DJ White K wà ń bẹ̀, àálà dáhùn fún màmá. DJ White K kò ṣẹ̀ lọ station, ó mọ ọlọ́pàá, ó máa dájọ́ lóríṣiríṣi. Kọ́rọ̀ ìyá Mohbad bá gba sue, ẹ ṣá ní sue náà. Kó bá gba sue ńlá, ẹ sue ẹ̀ ní ńlá. Kó bá gba sue kékeré, ẹ sue ẹ̀ ní kékeré. Kó bá jẹ́ high court lọ́hùn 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 lọ́rọ̀ ìyá Mohbad gbà, ẹ ṣá ìyá Mohbad ní sue. Irú sue ìbá tọ́ sí ìyá Mohbad, ẹ ṣá. N kò dá sí èèkàn mi, èèkàn mi, èèkàn mi, n kò dá sí pálapàla, n kò dá sí pálapàla. Ìwọ̀n ọ̀rọ̀ ìyá Mohbad bá gbà, ẹ̀ṣá ẹ̀ṣá. Ṣé wọn kò sue bàbá Mohbad ni? Ṣé bàbá Mohbad kò jẹ́ sue sue ni? Bàbá Mohbad jẹ́ sue sue. Ṣebí wọ́n ṣe sue ìyá Mohbad ni? Sue sue re bàbá Mohbad jẹ́, sue sue re bàbá Mohbad jẹ́. So kán bá fẹ́ sue ìyá Mohbad, kán sue ìyá Mohbad. No, I'm okay. You want, where's your bottle?
Mom, can I have ice cream?
I just gave you ice cream.
Mama, can I have ice cream in the freezer?
No, it's too soon. You just had one. You had ice cream and you had popsicle. That's enough for today.
Mom, can I have cranberry?
Yeah, go and bring cranberry juice. Hmm? Àbí kí lẹ ní mo sọ? Kí n wá máa sáré kiri, àwọn ti sue màmá o. Ó dẹ̀ tún di ayé ìgbà kan. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú wọ́n ti sue màmá o. Ẹ̀la dáwó èèyàn máa fi yanjú sue sue o. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ní sẹ́. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni o. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni o. Ẹ̀fẹ́ ẹ̀dáwó kú ni o. Ó yẹ ẹ̀ la gbégbá síta, ẹ̀ la gbégbá síta torí ẹ máa dáwó sue sue o. Ẹ máa dáwó sue sue o. Ẹ̀ la gbégbá síta. Ó yá, ẹ̀gbowó, ẹ̀gbowó ọpẹ́, ẹ̀gbowó ọpẹ́. Ó yá, ẹ̀gbowó sue sue. Jordan, come and take cranberry juice. Àfi kẹ́ ẹ̀ dáwó sue sue o.
I can need come.
Akọni, come. Ẹ̀yà, close the fridge for me. Ah, kẹ́nu yín má jókòó jẹ́ báyìí. Kẹ́nu yín ṣáà máa jẹ jẹjẹ. Ẹ àbí kí kí n ṣe sọ̀rọ̀ ìwà ńlẹ̀ yìí? Kí kí n ṣe sí i? Ń màmá rí ojú rẹ̀, ń màmá wá rojú rẹ̀ rí. Kọ́rọ̀ màmá bá gba sue, ẹ̀jẹ̀ kan sue màmá, èèkàn mi lọ́wọ́, èèkàn mi lẹ́sẹ̀, oyún wèrè ní èèyàn mi ń kólóbó. Prime Boy sue màmá Mohbad, ó ń kàyè. Ìbọn ti gba lọ́ọ̀yà fún màmá. Ẹ́ fi sùúrù lọ́rọ̀ Àbíkẹ́. Ẹ́ wọ́n ti gba lọ́ọ̀yà fún màmá. Ẹ kí lọ́ọ̀yà màmá ṣiṣẹ́, káwọn dáwó kú àwọn anti justice for Mohbad kan dáwó lọ́ọ̀yà. Oya, take your juice.
What are you supposed to tell me?
Thank you, Mom.
You're welcome. So káwọn dáwó kú kọ́ lọ dáwó fún màmá. Ẹ má dáwó fún Tẹ́mi o. Hey! Kẹ́ ẹ bá lọ dáwó sùúsù fún Tẹ́mi, kẹ́ ẹ bá la dáwó sùúsù fún Tẹ́mi, tó bá kówó sùúsù nà, kí kò bá kówó jíṣẹ́ fún màmá, kí kọ́ kò bá rówó ṣẹjọ́ fún màmá, tìyẹn á bá yín. Kẹ́ ẹ bá la dáwó sùúsù fún Tẹ́mi, kí Tẹ́mi bá kówó jẹ, kí kò kówó lé lọ́ọ̀yà màmá lọ́wọ́, tìyín bá yín rè yẹn o. Ẹ má la dáwó fún Tẹ́mi o. Owó tẹ́ fẹ́ fi ṣẹjọ́, tẹ́ fẹ́ fi ṣègbà fún màmá, ẹ má dáwó fún Tẹ́mi o. Ẹ má dáwó fún Tẹ́mi o. Kẹ́ ẹ bá la dáwó fún Tẹ́mi, kówó.